You are God, we exalt you because you are King. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí ní àṣálẹ́ yìí. A yìn ọ́ lógo ẹ̀mọ́ Ísírẹ́lì gbọpẹ́ wa. Lọ́wọ́ tó pọ̀ nípa tagbára gba ìyìn wa. Bàbá, a gbé ọ ga fún ohun tó ń ṣe o. A yìn ọ́ lógo fún ohun tó máa ṣe. Ẹ̀mọ́ Ísírẹ́lì gbọpẹ́, ẹ̀mọ́ Ísírẹ́lì gbà yìn. Bàbá àtọ̀ wa, Jésù jàre ọ. Lónìí ẹ̀mọ́ náà agbára. Bá gbogbo ọkàn pàdé. Ṣèyanu ńlá. Jẹ́wọ́ títóbi rẹ̀. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Let us begin to exalt Jesus for the grace of Him in our life. Let's thank Him for the love of God. Let's glorify Him. Let's exalt Him. Let's worship Him. Ọlọ́run ṣeun. Wọ́n tó pọ̀ nípa agbára ó ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ máa ṣe o. Ìwọ Jésù ṣe. Ìwọ tó pọ̀ nípa agbára ó máa ṣe o. Jésù, a yìn ọ́ fún oore ọ̀fẹ́. Let's thank Him. Let's begin to appreciate Him. Let's give our God the praise and honor to His name. Ẹ ká gbé orúkọ Ọlọ́run ga ní àárọ̀ yìí, ní àṣálẹ́ yìí. Let's thank Him. Let's honor Him. Let's give that praise to Him. The Lord Jehovah God, you are wonderful. You are glorious in all your ways, O God. A gbé ọ ga fún oore ọ̀fẹ́. A gbé ọ ga fún àánú. We thank you, Jesus. We honor you, Jesus. We exalt you, Jesus. We magnify your name. A yìn ọ́ fún orúkọ rẹ̀. A yìn ọ́ fún agbára rẹ̀. Let's begin to thank Him. Let's begin to appreciate Him. Let us give that honor to whom is due. Our Lord, our Savior, our King, our Redeemer. Let's exalt Jesus. Let's say, Father, we thank you. Lord, we honor you. Lord, we praise you. Lord, we thank you. Lord, we honor your name. Let's begin to exalt Him. Let's begin to magnify Him. Let's begin to appreciate Him. Let's begin to honor Him. Let's begin to appreciate Him. Let's give the praise to Him. Let's give the praise to the Lord. Let's honor Him. Let's worship Him. Let's give that praise to Him. Let's give that honor to Him. Let's worship Him. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Let's thank Him for all that He's doing in your life. Ẹ ká dúpẹ́ fún gbogbo ohun tí Ọlọ́run ṣe nínú ayé rẹ o. Jésù olóore ọ̀fẹ́. We thank you. Aláàánú ayé mi. We thank you. We honor you. We thank you. We worship you. Let's exalt Him. Let's worship Him. Let's give that praise to Him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run fún ayé wa. Ẹ ká dúpẹ́ fún oore rẹ̀ ní ọ̀nà wa sẹ́. Jésù yóò máa ṣe wọn. Let's thank Him. Let's worship Him. Give Him praise. Give Him praise. Give Him praise. Give the Lord the praise. Give the Lord the praise. Give the Lion of Judah the praise. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Olúwo ṣeun. Lord, we exalt you. Lord, we magnify you. Lord, we honor you. Lord, we thank you. We exalt you for grace of your love. We exalt you for grace of your strength. We exalt you for grace of your power. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ agbára rẹ nínú ayé wa. Thank you, Lord Jesus. Ọlọ́run a yìn ọ́, Ọlọ́run a gbé ọ ga. Lift a voice and honor Him. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè ká yin Jésù yìí o. Olóore ọ̀fẹ́. Ayakató kalabasi kurabaya. Thank Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Let's show our grateful heart to Him. Let's show our grateful heart to Jehovah God. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn. Let's show our grateful heart to Jehovah God. We thank you, God. We honor you, God. We worship you, God. We honor you, God. We thank you for your love. We thank you for your grace. We thank you for your spirit, O God.
Dúpẹ́ oore Ọlọ́run fún ayé wa. Olúwa ṣeun o. Ọlọ́run mi ó máa ṣeun o. Ọlọ́run mi ó máa ṣeun o. Let's exalt him. Magnify the Lord. Magnify Jehovah God. Dúpẹ́ oore Ọlọ́run fún ayé rẹ. Lord, we thank you. Lord, I worship you. Lord, I exalt you. Lord, we magnify your name. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Olúwa ṣeun o. Olúwa ṣeun o. Olúwa ṣeun o. Lord, we thank you, God. We honor you. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe nínú ayé wa. Lift your voice and worship Him. Let's thank Him. Let's exalt Him. Dúpẹ́ fún oore rẹ̀ sẹ́. Oore Jésù lórí iṣẹ́ wa. The grace of God in your life. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ọba tó jẹ́ agbára fún ọ. A God that is your strength, your place of refuge, your place of power. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's thank Him. Let's worship Him. Let's exalt Him. Let's magnify Him. Dúpẹ́ oore Ọlọ́run yìí. Oore Ọlọ́run tó pọ̀ lórí ayé wa. I'm here to thank you. Wá fọpẹ́ fún ọ ni o. I'm here to honor you. Wá fi ìyìn fún ọ ni. Lift your voice and bless the Lord. Bless Him. Bless Him. Exalt Him. Magnify Him. Give all the glory to Him. Ẹ ká fi gbogbo ògo fún, gbogbo ọlá fún Jésù, ọba tó jọba lórí ayé wa. Thank Him for the love of God towards you. Thank for the grace of God that find you. Pé fún oore ọ̀fẹ́ Ọlọ́run tó wá ayé rẹ rí. Ntàyàmà ṣíkò làwàyàbà. We thank you. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á yìn ọ́. Thank you, Lord Jesus. Ẹ ká dúpẹ́ oore yìí. Thank you, Lord Jesus. Thank you, Lord, for your love. Thank you, Lord, for your spirit. Ẹ ká dúpẹ́ fún ẹ̀mí rẹ̀ nínú ayé wa. Thank you, Lord, for the grace of God. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run. Oore ọ̀fẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà rẹ gbogbo. Thank you, Lord Jesus. My Lord and my God, I thank you. My Lord and my God, I worship you. My Lord and my God, I exalt you. My Lord and my God, I thank you. Just thank Him. Dúpẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run. Olúwa ṣeun o. Olúwa ṣeun o. Fún ìrìn àjò ayé mi. Olúwa ṣeun fún àánú tí mo rí gbà. Thank you, Lord Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Exalt Jesus. Magnify Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lord, we exalt you. Lord, we thank you. Lord, we honor you. Lord, we praise you. Lord, we sabbat you. Give that praise to Him. Give that honor to Him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Let's thank Him. Ọba tó dúró táyé wa. The Lord that is with us, the Lord that is for us. Let's exalt Him and magnify Him. Appreciate Him. Show your love to Him. Fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Lord, we exalt you. Lord, we magnify you. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́. We honor you, God. We worship you, God. We exalt you, God. We magnify you, God. We praise you, God. Just thank Him. Exalt Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ̀mí ìmoore ńlá hàn sí Ọlọ́run. Olúwa ṣeun o. Ọlọ́run mi ò ṣe o. Jésù mi ò ṣe o. Jésù, mo yìn ọ́. Jésù, mo fọpẹ́ fún. Jésù, mo yìn ọ́. Jésù, mo yìn ọ́. I thank you. I honor you. I worship you. I exalt you. I magnify you. Dúpẹ́ oore rẹ̀ lórí ayé rẹ̀. Dúpẹ́. Thank you, Lord Jesus, for all that you are doing. Dúpẹ́ fún oore tó ṣe. I thank you, Lord, for all that you are doing. I worship you, Lord, for all that you will do. I exalt you, Lord. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe. Thank Him. Exalt Him. Magnify Him. Oh, what shall I say to Him?
To our God. Kí ni kí n sọ fún Ọlọ́run fún oore tó ṣe fún ayé mi? And thank you, Lord Jesus. Lord, I exalt you. I worship your name. I'm here to return all the glory back to you. Mo wá dá ògo padà fún ọ ní. Jésù ṣé o. Thank you, Lord, for our life. Thank you for the journey of our life. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa. Let's thank him. Let's worship him. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. He deserves all our praise. He deserves all honor. He deserves all our worship. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. We honor you, O God. Thank you, Lord Jesus. Dúpẹ́ oore ọ̀fẹ́ yìí. Thank you, Lord Jesus. Dúpẹ́ àánú yìí. Thank you, Lord Jesus. Dúpẹ́ oore ọ̀fẹ́ yìí. We honor you, O God. We honor you, O God. We thank you. We exalt you. We magnify you. We praise you. We thank you, Lord, for all that you are doing. We thank you, Lord, for all that you will do. A yìn ọ́ fún ohun tó ń ṣe. A dúpẹ́ fún ohun tó tún ṣe nínú ayé wa. We thank you. Somebody lift your voice and bless the Lord. Ẹnìkan gbé ohùn rẹ̀ sókè kó yìn. We honor you, God. Thank you, Father. In Jesus' name, our Lord, I want us to thank Him for the journey of your life. Bẹ́ẹ̀ kò dúpẹ́ Ọlọ́run fún ìrìn àjò ayé rẹ̀. And thank Him and appreciate Him. Thank Him and say, "Olúwa, mo dúpẹ́." Say it to Him, "Olúwa, mo dúpẹ́." Ikarabasukurapata. Olúwa, mo dúpẹ́. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo dúpẹ́. Ìkàṣíkòrapàtẹ́yàbá. Olúwa, mo dúpẹ́. Olúwa, mo dúpẹ́. Ìkàtóyèmẹṣíkòrapàtẹ́yà. Olúwa, mo yìn ọ́. Ratako shekelamata. La prendo siketelebo. Olúwa, mo dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Masuko toria mashikalaba. Masiko toria makoria masika. Makoria masantele masantia. Mateke rate koli masiko laba. Olúwa, mo dúpẹ́. Late lè makuso toliaba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank you, ẹ sọ bẹ́ẹ̀. Olúwa, mo dúpẹ́. Èmi yóò máa yìn ọ́ o, bàbá o. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him. Lord, I will thank you. Lord, I will praise you. Thank him, thank him, thank him, thank him, thank him, thank him, thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Let's exalt him, let's magnify him. Dúpẹ́ lọ́wọ́ Jésù. O ṣé, o ṣé, o ṣé, o ṣé. Àwa yóò máa yìn ọ́ o, bàbá. Àwa yóò máa yìn ọ́ o, bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Àwa yóò máa yìn ọ́ o, bàbá. Àwa yóò máa yìn ọ́ o, bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Àwa yóò máa yìn ọ́ o, bàbá. Àwa yóò máa yìn ọ́ o, bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Àwa yóò máa yìn ọ́ o, bàbá. Àwa yóò máa yìn ọ́ o, bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́.
Yóò máa yìn ọ́ o, bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o. Bàbá, lift your voice and bless him. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣé o, ṣé o. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́. Olóore ọ̀fẹ́, ọwọ́ rẹ̀ dà. Ẹlẹ́rù nìyí. Ọlọ́run àgbáyé. Mo gbé ọ̀gá olóore ọ̀fẹ́ bàbá mímọ́. Olóore ọ̀fẹ́ kábíyèsí oṣù ẹlẹ́rù nìyí. Ọlọ́run òtítọ́. Mo gbé ọ̀gá olóore ọ̀fẹ́ máa dúpẹ́. Olóore ọ̀fẹ́ ẹlẹ́rù nìyí. Ọlọ́run àgbáyé ó ṣe mo gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ́ o. Lóore ọ̀fẹ́ ẹlẹ́rù nìyí. Ọlọ́run òtítọ́. Mo gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Óyá óyá ó lóore ọ̀fẹ́ ẹlẹ́rù nìyí. Kábíyèsí o ṣé bàbá mi. Ọlọ́run òtítọ́. Mo gbé ọ̀gá olóore ọ̀fẹ́ o ṣé olóore ọ̀fẹ́ ẹlẹ́rù nìyí. Ọlọ́run àgbáyé o ṣé. Olóore ọ̀fẹ́ mo dúpẹ́ bàbá mi olóore ọ̀fẹ́ ẹlẹ́rù nìyí. Kábíyèsí o ṣé o. Ọlọ́run òtítọ́. Mo gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa agbára Jésù ṣé, we thank you, God. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Lord, we exalt him. Lift your voice and begin to bless the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tọ́lọ́run ṣe fún ọ. Thank him for that grace that found you. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó wọ́ rí. Thank him for the love of God. Thank for the mercy of God in your life. Dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run fún ayé rẹ. Lord, I thank you. Ọlọ́run, mo yìn ọ́. Lord, I exalt you. Ọlọ́run, mo gbé ọ ga. Lord, I worship you. Ọlọ́run, mo yìn ọ́ for your grace of your love for me. Fún oore ọ̀fẹ́ rẹ fún ayé mi. For your love towards my life. Fún oore ọ̀fẹ́ rẹ fún ayé mi. I honor you for all that you are doing. A yìn ọ́ fún ohun gbogbo èyí tó ń ṣe nínú ayé wa. Lord, we thank you. Ọlọ́run, a yìn ọ́. Lord, we exalt you. Lord, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, thank him for all that he is doing in your life. Ọpẹ́ yẹn ló béèrè fún. Ìdáyàmà sẹ́ńtò lẹ́mẹ̀sẹ́ńtìlẹ́bọ̀. Wọ́n ní ọpẹ́ yẹn ni Ọlọ́run béèrè fún. He want that thanks, he want that thanksgiving from you. Ọpẹ́ yẹn ló béèrè fún nínú ayé rẹ̀. Can we give that thanks to him? Can we give that honor to him? Can we say, Lord, I worship you. Ẹ sọ fún Ọlọ́run pé mo dúpẹ́ oore rẹ. Jésù, o ṣé o fún oore tó fún oore tó ṣe nínú ayé mi. Lord, we thank you for all that you are doing in my life. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, o ṣé o. Olùgbàlà, o ṣé o. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ. In Jesus' name, our Lord, we pray. Let us begin to ask him to forgive every sin. Ẹ ká sọ fún Jésù, Olúwa dáríjì mí. Do we have to ask him to forgive all our sin? Yes. Because at all time we sin before the Lord. Gbogbo ọ̀nà gbogbo ìgbà là ń dẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run. And with this God is holy God. Ọlọ́run ó wà holy o. The nature of God, his attribute of God is holy. And those that will come to him must come with a clean hand to him. And how can you do that? You can only come to God by the clean hands through the blood of Jesus. Ní òdo Jésù àlọ́ba, ẹ pe orúkọ Jésù. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, èmi ẹlẹ́ṣẹ̀ rèé. Ah, Olúwa, forgive me. Mo máa ẹ bẹ́ẹ̀ ni, I'm a sinner. Ẹlẹ́ṣẹ̀ ni mí o. I agree with your word. Pé ẹ̀ṣẹ̀ ni. I agree. Ẹ̀ṣẹ̀ ni kí nìyẹn bàbá? Ẹ̀ṣẹ̀ ni èròkérò yẹn, ẹ̀ṣẹ̀ ni bàbá o. Ẹ pe orúkọ Jésù that you should forgive every sin in your heart. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. That the Lord God of heaven, pé kí Ọlọ́run alààyè to forgive all your sins. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ pè é dáadáa. Ah, màkàrí máa síwò kàtàyàwá. Ask him to forgive those sins. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa dáríjì mi àìṣedéédé mi dá. Olúwa dá, ask him to forgive. Ẹ̀jẹ̀ Jésù, ó yá pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Matoria makoria masiu kapaliaba lekoria makusha kalabagaba. Let the blood of Jesus wash away your sin. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ porúkọ Jésù dáadáa. Mo ṣàǹtòlè makari masandia. Mo kórè makunda la makunta la masintele. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ Jésù. Ó makari masinda la makunta liaba. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Wash away my sin. Wash away my iniquity. Wash away my transgression. Ẹ pe orúkọ Jésù, that the blood of Jesus to wash away your sin. Kí ẹ̀jẹ̀ Jésù kó pa ẹ̀ṣẹ̀ gbogbo rẹ́. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Makali masandele kapaya lozando lè kúra pàtẹ́lábò. Ẹ sọ fún Jésù, gbogbo èèyàn, ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let the blood of Jesus wash away your sin in the name of Jesus. Masintoria makutali materiaba masuntoria makuntelebo. Open your heart to God. Let the blood of Jesus wash away my sin in the name of Jesus. Masintoria makuntelebo mazintelinteriama. Open your heart to pray. Open your heart to Jesus. That the blood of Jesus wash away your sin. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. In Jesus' name, our Lord, we pray. Not only we ask God to forgive every sin. Kò sí ká máa sọ fún Ọlọ́run, Ọlọ́run dárí mi. At all times we just go before the Lord. Forgive me, forgive me. God wants our life to have a life that will please him. That will Ọlọ́run fẹ́ kẹ́ ayé wa kó ní ayé tó máa lè ìgbé ayé tí ó yẹ Ọlọ́run. Now I want to call the name of Jesus Christ. Spirit of God, come into my life. Ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi. Lẹ́kọ̀ọ́ orúkọ Jésù dáadáa. Call the name of Jesus. Spirit of God, enter into my life. Ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi. Spirit of the living God, enter into my life. Ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi. Spirit of God, enter into my life. Ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi. Take control of my life. Gbàkóso ayé mi láti ìsinsìnyí lọ. Begin to lead me. Bẹ̀rẹ̀ sí darí ọkàn mi. The spirit to obey you, give to me, O God. Ẹ̀mí láti gbọ́ràn sí ọ. Even when God is leading us, sometimes we say no to it. The spirit to obey you. Ẹ̀mí láti gbọ́ràn sí ọ. To hearken to that your voice. Láti gbọ́ ohùn rẹ and láti tẹ̀lé ohùn Ọlọ́run. Daddy, give it to me, O God. Olúwa fún mi. The spirit to obey you. Ẹ̀mí láti yàǹda. The spirit to walk in the faithfulness, láti rìn, láti jẹ́ olóòótọ́ sí ìwọ Ọlọ́run.
In the realm of Father, give it to me. Create that heart in me. Yá ẹ fún mi ní ọkàn àyà tuntun. Break away every stone in heart. Fọ́ gbogbo ọkàn òkúta nínú mi. Àyànàmàkò sàtúlàmàkò tayaba. Ìndẹ̀lẹ́màkò ṣẹ́ntẹ̀lẹ́bọ̀. Ẹ̀mí Ọlọ́run wá jọba nù ayé mi. Ẹ̀mí Mímọ́ wá. Ẹ̀mí Mímọ́ wá jọba. Ẹ̀mí Mímọ́, ẹ̀mí ayọ̀. Ẹ̀mí Mímọ́ wá jọba. Ẹ̀mí Mímọ́ wá o. Ẹ̀mí Mímọ́ wá jọba. Ẹ̀mí Mímọ́, ẹ̀mí ayọ̀. Ẹ̀mí Mímọ́ wá jọba. Open your heart to pray that the Spirit of God will come to reign. Ẹ̀mí Ọlọ́run wá jọba nínú ayé mi o. Spirit of God, come to rule. Ẹ̀mí Ọlọ́run wá jọba lórí iṣẹ́ mi. Spirit of God, come to reign in my heart. Wá jọba nínú ayé mi nísinsìnyí. Ẹ pe orúkọ Jésù pé kí Ẹ̀mí Mímọ́, the Spirit of the living God, kó wá jọba nínú ayé rẹ. Let it come and reign in my life. Kó wá jọba nínú ayé mi. Let it come and reign in life of my children. Kó wá jọba nínú ọ̀nà rẹ gbogbo. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. Ẹ̀mí Mímọ́, Spirit of the living God, wá jọba nínú ayé mi. Ask him to come to reign. Ẹ já sọ pé kí ẹ̀mí ẹ̀ wá jọba o. Ẹ sọ fún Jésù, ẹ̀mí Ọlọ́run alààyè, ìrìà kásàdóyà ṣàtórí àmàkúntẹ̀lẹ́bọ̀, wá jọba nínú ayé mi. In the name of Jesus. Àmàṣíkè tẹ̀lẹ́bọ̀ káfà. Ẹ̀mí Ọlọ́run wá jọba nínú ọkàn mi. Begin to lead me and begin to direct my path. Bẹ̀ẹ̀ sí ṣamọ̀nà ayé mi. Ẹ já gbàdúrà. Bẹ̀ẹ̀ sí ṣamọ̀nà iṣẹ́ mi. Bẹ̀ẹ̀ sí ṣamọ̀nà ayé mi. Begin to lead me ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ẹ sọ́ dàdúrà that the Spirit of God masantoli amakutaliaba leko shantoli amakuntelebo. Lift your voice and pray. Kí ẹ̀mí Ọlọ́run wá jọba. Ẹ̀mí Ọlọ́run wá jọba. Ẹ̀mí Ọlọ́run wá jọba. Wá jọba ní ọkàn mi ni o. Wá jọba ní ayé mi nísinsìnyí ni o. Wá jọba lórí iṣẹ́ mi ni bàbá. Ẹ̀mí Ọlọ́run wá jọba ní ayé mi. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹ̀mí Olúwa wá jọba ní ilé mi. Ẹ̀mí Jésù wá jọba ní ayé mi. Ẹ̀mí Ọlọ́run wá jọba ní ayé mi. Ní orúkọ Jésù, begin to lead me, begin to direct my path. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. I will not miss it no more. Bẹ́ẹ̀ ni, my life will not miss it. Ayé mi ò ní ṣìnà mọ́. Do you know when someone miss certain things certain times, it can take years for some people to recover it. But táyé ẹlòmíì bá ṣìnà, it takes years to recover. I know God do recover. I know God can make us to recover things that we lost. Yes. But sometimes it can take years to recover. The children of Israel missed it, and even though many of them cannot recover it, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò recover bẹ́ẹ̀, ẹlòmíì kú bẹ́ẹ̀, kò jáde bẹ́ẹ̀. They missed it. A journey of 21 days turned to 40 years. Ìrìn àjò ọ̀sẹ̀ ó di 40 ọdún o. 40 years because wọ́n miss ẹ̀ lọ́jọ́ kan. You will not miss it no more. O ò ní ṣìnà mọ́. Ẹ pé orúkọ jẹ́, ayé mi ò ṣìnà mọ́. I will not miss it. I will not miss it. In the name of, in any areas of life, physically, spiritually, in your business. Tí èèyàn bá miss ẹ̀ business, gbèsè ó wọlé. Ẹ porúkọ Jésù. Tí èèyàn bá miss ẹ̀ lé ọkọ, nǹkan mi dénú. Ẹ porúkọ Jésù. I will not miss it no more. In the name of Jesus. Mi ní ṣìnà mọ́. Ayé mi ò ní ṣìnà mọ́. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Wrong people will not come into your life. Ayé mi ò ní ṣìnà mọ́. I will not miss it, oh God. In the yagabagaba. Somebody pray that prayer. Open your heart to Jesus that you will not miss it. Mi ní ṣìnà mọ́. Ẹ porúkọ Jésù. Ìwà ayé mi gbọ́ ọ̀rọ̀ Olúwa. Indo yamakusakulaba. Somebody pray. I will not miss it. In the name of Jesus, my life will not miss it. My children will not miss it. Ayé mi ò ní ṣìnà mọ́. O ẹ gbàládùá, mi ní ṣìnà ohun rere. Kíkàdáyàbá. And my blessing will locate me. Ní orúkọ Jésù, my joy will locate me. And I will locate my joy. Somebody pray.
Rapatolia you will not, ò ní ṣìnà mọ́ o. Ayé rẹ ò ní ṣìnà mọ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ò ní mú ọ. Àǹdàyàbàgbàbà. Somebody pray. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ò ní mú ọ o. Ní orúkọ Jésù, èdè ò ní dè ọ́, èfún ò ní mú ọ. Somebody pray. I will not miss it. In the name of Jesus, my blessing, I will not miss it. My joy, I will not miss it. My glory, mi ní ṣìnà. Ọmọ mi ò ní ṣìnà. Ó yá, gbàdúrà, gbàdúrà for my pray for your children that your children will not miss it. Ọmọ mi ò ní ṣìnà. Ọmọ mi, àwọn ọmọ mi ò ní ṣìnà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ayé àwọn katakaba. Wrong people shall be far away. Ikatayabagaba. Wrong place shall be far away from my life. I will not miss it. Can you lift your voice? Ayé mi ò ní ṣìnà. Àwọn ọmọ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ ní ṣìnà ní orúkọ Jésù. Ìkàdàgàbàgà. The Lord will order their step in Jesus' name. Our Lord, we pray, say, "Daddy, I will recover." Ìkólọ mi yóò padà wá. Tell Lord, I will recover. Ìkólọ ayé mi á padà wá. I shall have a new life. Màá ní ayé tuntun, ìgbà tuntun. You will have a new life. Today, as of today, I will have a new life. In the name of Jesus, I will recover. Somebody pray. Tell the Lord you will recover. Whatever you have lost, say, "Lord, I will recover." Yes, you have been waiting. I will recover. Ní orúkọ Jésù, I will recover. In the name of Jesus. Ìkólọ mi ó padà wá. I will recover. In the name of Jesus. My possessions shall be returned back to me. Ní orúkọ Jésù. My children shall recover. Open your mouth and pray. Lift your voice and tell the Lord, I will recover. Ní orúkọ Jésù, I will recover. My joy, I will recover. My open doors, I will recover. Somebody pray that prayer that you're going to recover this year. All that is yours shall surely come to you. All that is mine shall surely come. Somebody pray that prayer. Open your heart to Jesus that I will recover in the name of Jesus. Somebody pray, I will recover. My blessing shall surely come. My blessing shall surely come. My blessing shall surely come. In the name of Jesus. My blessing shall surely come. Open your heart to pray. Rekatoyama siura batalia. Lekorama toyama shintoliama. Matoyama kokatalaba. Repatoyama sentolebo. Open your heart to pray. Repatondele mashintelebo. Masantole masantelebo. Rekatoyama sintelebo. I will recover. Open your heart to God. I will recover. All that is mine shall surely come. All that is mine shall surely come. All that is mine in the name of Jesus shall surely come. In the name of Jesus. Open your heart to pray. In the name of Jesus. Masantolia masintolia repatunde makaba. I will recover. I will recover. I will recover my blessing. I will recover my joy in the name of Jesus. All that is mine shall surely come in Jesus' name. Our Lord, we pray. Lift your voice and tell the Lord. Orúkọ Jésù dáadáa. Psalm 83 verse 1. Keep not thy silent, O God. Hold not thy peace. Be not still, O God. Olúwa, má dákẹ́ nítorí ọ̀rọ̀ ayé mi o. Tó bá dákẹ́, nǹkan mi dé nìyẹn. I don't know how that person can survive. When God silent to someone, ah, no, the Lord silent to Saul, at the end is confused. We know what ended him. The Lord silent to Saul. And Bible says God did not speak to him, whether by vision or whether by or a prophet or whether by dreams. Ọlọ́run ò bá sọ̀rọ̀ mọ́. And he was so totally depressed. Remember when God parted in someone's life, ẹ̀mí mi á wọlé. But thank God for the time of grace when we have Holy Spirit. The Holy Spirit says, "I will not leave you, I will not forsake you." The Holy Spirit of God don't leave. It's going to be inside of you, but you can silence him not to function. He's going to be there, but only èèyàn lè pa ẹ̀mí mọ́ lẹ́nu. Wọ́n pa náà ẹ̀mí. Èèyàn lè pa only it's just there in your life. But the more you allow him, the more you give yourself to him, the more he operates, he guides, he leads you. Tó bá fàyè gbà á, the more he reigns, he rule your life. So the Lord was silent to Saul, and he was so worried. And he things that he's facing, ogun ogun ń jà á, and he don't know what to do. So he went to consult.
The other gods to find a way out. Ẹ o, ó lọ bá abókù sọ̀rọ̀. Hallelujah. He went somewhere else. Hallelujah. And you see, we see what ended him. I want you to open your mouth and pray. You are passing through things in life. Ó ń là nǹkan kọjá. And you don't know who to talk to. Oh, mẹ́ni tó yẹ kó sọ fún. Things is passing through you, but you don't know who to talk to. Oh, mẹ́ni tó yẹ kó sọ̀rọ̀ fún. Ẹ pe orúkọ Jésù, call the name of Jesus. Father, silent not, O God. Olúwa má dákẹ́. Silent not, O God. Keep not thy silent. Olúwa fọhùn, speak to my life. Olúwa fọhùn torí ayé mi, speak to my life. Ẹ pe orúkọ, silent not, O God. Speak to my life. Iliamako perisata. Oh yeah, silent not, O God. Speak to my dream. Oh yeah. Let God not hold his peace concerning you. In the name of Jesus. Father, arise to help me. Olúwa dìde kó ran ayé mi lọ́wọ́. Olúwa dìde, arise to help me. Can we pray? Can we open our heart to God? That Lord God of heaven arise to help you. Arise to lead you in the name of Jesus. Oh, not thy silent, O God. Olúwa má dákẹ́ o nítorí ọ̀rọ̀ ayé mi. Can we lift our voice to God? Orúkọ Jésù, silent not, O God. Lakataka, speak in your power. Fọhùn nínú agbára rẹ. Speak in your glory. Fọhùn nínú ògo rẹ. Speak in your power. Fọhùn nínú agbára rẹ. Speak in your glory. Fọhùn nínú ògo rẹ. Into my life. Sínú ayé mi lónìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Silent not, O God. Olúwa má dákẹ́ nítorí ọmọ mi. Ayi Natalia Masaida Bakoli Masaida. Somebody pray and tell Lord that Lord should not silent. Ẹ fọhùn agbára jáde. Inú orúkọ, ẹ fọhùn ìtúsílẹ̀ jáde. Ẹ fọhùn ìbùkún jáde. Speak, O God, in the name of Jesus. Ẹ fọhùn àṣeyọrí jáde o sínú ayé àwọn èèyàn yìí. Ẹ fọhùn ìwòsàn jáde, jáde, jáde. Ah, makori amasidaba. Silent not, O God. Olúwa má dákẹ́ nítorí ayé mi o ní orúkọ Jésù. In the name of Jesus. In Jesus' name, our Lord, we pray. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ibi orí mi dá ti dára, mo débẹ̀ o. Tí Jésù ò bá ṣe, kò sẹ́ni tó lè ṣe. Jésù ò bá ṣe, kò sẹ́ni tó lè ṣe o. Ohun tí Jésù ò bá ti ṣe, kò sí solution ní ẹ̀wẹ̀ mọ́. Téèyàn bá lọ sọ pé òun wá solution lọ, wàhálà ló wá lọ. Bẹ́ẹ̀ ni àyè má sọ bẹ́ẹ̀, Jésù nìkan ni. Báwo ni ọ̀nà mi wà? Bẹ́ẹ̀ mi sọpọ́ náà ò sí, ó wà. Ṣùgbọ́n tó máa fún ẹ ní ìfọ̀kànbalẹ̀, ohun tẹ́ pé kò tí ní gbé nǹkan mi lé ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ọ̀nà Jésù nìkan ni o. Kò sọ pé ọ̀nà mi ò sí, ọ̀nà mi wà. Ṣùgbọ́n tó máa fún ẹ ní àlàáfíà yẹn, tí ọkàn á balẹ̀, tí ò tún ní dá kún wàhálà kún wàhálà yẹn, òun náà ni Jésù. Bẹ́ẹ̀ ni, òun nìkan ni. So that's why you have to put your hope and trust totally in him. Bẹ́ẹ̀ ni, is one that you need in your life. Ohun tí òun wà bá wá ṣe, tí ò bá ṣe tán, tí ò bá ṣe inú ayé èèyàn, kò sẹ́ni tó lè ṣe. In my own conclusion, kò sẹ́ni tó lè ṣe. Ohun tí Jésù bá ṣe fáyé mi, kò sí bàbá ẹni tó lè ṣe, torí òun ní pa. Bible says in him everything were created. Jésù ló dá ohun gbogbo. Jésù ló dá ọ̀run àtayé. Jésù ló dá. Through him all things were created, invisible and invisible, visible and invisible. Ohun tó yàn fojú rí àti ohun tó ń fojú rí, wọ́n ní nípa ẹsẹ̀ Jésù la fi dá. Remember, àti Ọlọ́run dá ohun gbogbo, he speaks the word, let there be light. Ọ̀rọ̀ ló fi ń dá. Ọlọ́run fi ọ̀rọ̀ dá ohun gbogbo, and Jésù ní ọ̀rọ̀ yẹn. Jésù ní ọ̀rọ̀ Ọlọ́run. Jesus is the word of God, and that word of God became man. Ó wá lọ, ó sọ̀rọ̀ ẹ̀ dèèyàn. Olúwa ń jẹ́ Yeshua, èyí tí ń ṣe Jésù. Ọ̀dọ̀ ẹ̀ náà ni mo dé lónìí. And he told us to come to him. Ó ní kó wá, kó wá gba ìsinmi rẹ. Mo dọ́dọ̀ Jésù, Dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Àtòríṣe, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Olùwòsàn ńlá, orí mi á ti dára, mo débẹ̀ o. Jésù, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Alágbára, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ó yá, sọ fún Jésù. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Bàbá mi ò, ibi ayé mi á ti dára, mo débẹ̀ o. Àtòríṣe, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Abániṣe, mo dọ́dọ̀ Jésù. Àyíyá, bóyá bóyá ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ibi ayé mi á ti dára sẹ́, mo débẹ̀ o. Bóyá bóyá ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ó ti débẹ̀. Ibi ayé mi á ti dára sẹ́, mo débẹ̀ sẹ́ o. Ibi orí mi á ti dára. Ó dán lórí rẹ kó sọ̀rọ̀ ni. Ibi ayé mi á ti dára lórúkọ Jésù, mo débẹ̀ o. Óyá óyá, ibi orí mi á ti dára. Ó lórúkọ Jésù. Óyá óyá, ibi ayé mi á ti dára. Nínú ọdún yìí, ibi iṣẹ́ mi á ti dára. Adébẹ̀sẹ̀ o, bàbá mi o, ibi orí mi á ti dára. Mo débẹ̀ o. Ibi ayé rẹ̀ ló ti dára. Ó ti débẹ̀. Óyá óyá, ibi ayé mi á àlàbà óyá bàkóta yàrá. Ó ibi iṣẹ́ mi á ti dára sá. Mo débẹ̀ sẹ́ o. Ọlọ́run, ibi orí mi á ti dára. Mo débẹ̀ ọ̀dọ̀ Jésù mi. Ibi ayé mi á ti dára sá. Ibi ayé mi á ti dára. Mo débẹ̀ o. Ibi iṣẹ́ mi á ti dára. Bàbá mi o. Ibi ayé á ti dára. Mo débẹ̀ o. Ẹ pọ orúkọ Jésù kọ́ nínú Olúwa Jésù mi lẹ́lòmí o. Have no one. He knows if you are truly telling, you are saying the truth. Tó bá sọ pé kò lẹ́nu kankan, ó mọ̀. So èèyàn lè tó bá sọ pé ó ní àwọn Ọlọ́run Jésù, mo ní o, mo níbi tí mò ń rò, ṣùgbọ́n mo fẹ́ kókó wá fagbára ẹ̀ pé wọ́n ló jù wọ́n lọ nìkan ló kù. Ó máa understand. Hallelujah. Ẹ pé orúkọ Jésù. Jésù, mi ní nǹkan kan. I have no place to go. Ọ̀dọ̀ ẹ náà ni. Ìwọ ló lè ṣe kílè fún mi. I don't know that very thing in your life. Ìwọ ló lè ṣílẹ̀kùn ayé mi lẹ̀ fún rere. Gbogbo ilẹ̀kùn tí ayé tì mọ́ mi, ìwọ ló lè ṣí. Ìwọ ló jẹ́ kí ire wọlé tọ̀ mí wá. Agbára, agbára, agbára kan sí ọ̀run mọ́ Dáníẹ́lì. Ohun tó yẹ kó kàn án kò kàn án. Olórogún Páṣíà ó sé ọ̀run mọ́ Dáníẹ́lì. Ohun tó yẹ kán fi fún wọn lè rí fífún. Ìwọ Jésù tó ní agbára, ó yá, mo wá sọ́dọ̀ ẹ lónìí. I'm here before you. Ó yẹ fi ohun rere fún ayé mi yìí. Ohun tí ayé mi fẹ́ fún rere, Father, give it to me. Ẹ já gbàdúrà. Call the name of Jesus. Tú orí mi ṣe fún mi. Ah, matari masoto lè mẹkẹrìbá. Somebody pray. Ẹ pé Jésù yẹn kó bẹ̀rẹ̀ sí tú iṣẹ́ yẹn ṣe. Mo dọ́dọ̀ ẹ ní. You are the one that can do it. Ìwọ ló lè fún mi ní ayọ̀ tí ọkàn mi ń fẹ́ o. Ìwọ ló lè fún mi ní àṣeyọrí yẹn. Ẹ pé orúkọ Jésù. Jésù, my Lord and my God, ẹ tú orí mi ṣe ní ọdún yìí. Ní orúkọ, ẹ tú gbogbo táyé ti bàjẹ́ ní ayé mi. Ẹ bẹ̀, let God begin to repair it. Ohun táyé ti dàrú ní ìrìn àjò ẹ, ẹ pé orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ṣe àtúnṣe ẹ, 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 kó bẹ̀rẹ̀ sí ṣe àtúnṣe ẹ. Olúwa, bẹ̀rẹ̀ sí ṣe àtúnṣe máa yé mi ní orúkọ Jésù. Àní gbàládùá, kó bẹ̀rẹ̀ sí ṣe àtúnṣe ẹ nínú ayé wa lọ́wọ́lọ́wọ́. In the name of Jesus. Bẹ̀rẹ̀ sí ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ mi ní orúkọ, lórí fáìlì yẹn, ìkàpàtórí àmàkó sàtà, lórí fáìlì tó ti pàṣẹ yẹn, upon that file táyé ti tì sẹ́gbẹ̀ẹ́ kan, ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí ṣe àtúnṣe nílé mi.
Ó yá, ó yá, ó yá. Jésù, bẹ̀ sí ṣàtúnṣe ní orúkọ Jésù. Bẹ̀ sí ṣàtúnṣe nínú ayé ọmọ mi. Ó yẹ sọ́dàdúà. Olúwa, bẹ̀ sí ṣàtúnṣe nínú ayé mi lọ́rọ̀. Ẹ sọ fún Jésù, àtúnṣe ńlá, bẹ̀ sí ṣe àtúnṣe ńlá nínú ayé mi. Olúwa ṣàtúnṣe, Olúwa ṣàtúnṣe, Olúwa ṣàtúnṣe ní orúkọ Jésù. Ẹ sọ fún Jésù kó ṣe àtúnṣe yẹn nínú ayé ẹ lónìí, nínú ayé ọmọ mi lónìí. Let God begin to do it. Ẹ ṣàtúnṣe yẹn. Orí mi, ẹ túnṣe. Orí mi, ẹ túnṣe. Ask the Lord to change your life. Láti kàpáyé amakaba. Orí mi, ẹ túnṣe. Orí ọmọ mi, ẹ túnṣe. Orí àwọn ọmọ mi, ẹ túnṣe. Ayé mi, ẹ túnṣe. Gbogbo ayé tó ní kí ayé kó má gbàre, gbogbo ayé tí ayé ní kó má gba ire, every life that enemy say that he will not receive good thing, gbogbo ayé tí ayé ní kó má gba ire, ó yá, lórúkọ Jésù, Ọlọ́run yí ìpín rẹ̀ padà. Ire wọlé tọ̀ wá o, ire wọlé tọ̀ wá o, ire wọlé tọ̀ wá. Let good things begin to come your way. Ire wọlé tọ̀ ayé yìí wá. Let good things begin to come your way. Ire wọlé tọ̀ ọmọ rẹ wá ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ire tí ayé fi ń dùn ayé mi lónìí, gbogbo ire ayé mi tí ayé fi ń dùn mí, enemy knows how to withhold or not to release the blessing. Ìwọ ò ní gbà pé ire yìí pé kò ní kàn. Ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run ire tí ń ṣàn lọ́wọ́ ẹ̀. Ọwọ́ Ọlọ́run ire ń ṣàn lọ́wọ́ ẹ̀. Ire Ọlọ́run yóò ṣàn lọ́ ayé rẹ̀. Ẹ porúkọ Jésù. Gbogbo ire tá fi ń dùn ayé mi, Olúwa fún mi lónìí. Things that enemy have been denied. Remember, Daniel was denied, but thank God for a man of the Spirit that never silent to the point that he ultimately Ọlọ́run jẹ́ ká Ọlọ́run máa ń gbàdúrà àkókò lè tó bó léyìí. He keep on praying until there is testimony. Ẹ pọ̀ gbogbo ní táyé fi ń dùn ayé mi, Olúwa gbà fún mi. Daddy, show me a token for good this year. Olúwa, show me a token for good this year. Show me a token for good this year. Olúwa, show my life a token for good this year. Ẹ fìrè ayé mi, ẹ fìrè fún ayé mi nínú ọdún yìí. Nínú ọdún yìí ni kò gbúdọ̀ jẹ́. This year you will not miss it. This year I will not miss any blessing. I will not miss any blessing this year. Mi ní sọ ìbùkún kankan nínú ọdún yìí o. Gbogbo ìbùkún mi ló fún mi ní orúkọ Jésù. Gbogbo ìbùkún mi ló, all my blessing you will release to me. All that I'm trusting you for, you will do it for me this year. Ọdún yóò jẹ́ ọdún ọ̀tun ayé mi. I shall know this year for a greater year. I shall know this year for a wonderful year. Ó fi àmì rere sínú ọdún yìí fún mi. Ah, yakataka yóò bá kópa. Lord, you will do it for them, O God. Ó yà àwọn èèyàn ìlẹ́nu. In Jesus' name, our Lord, we pray. Lord, this year is my year. Ọdún yìí ọdún mi ni. Ìwọ ọ̀tá mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Kúrò ní ọdún yìí fún ayé mi. Get out of this year in my life. Get out and return no more. Kúrò ní ọdún yìí nínú ìrìn àjò mi. Ìwọ agbára ọ̀tá, kúrò ní ọdún yìí nínú ìrìn àjò ayé mi. Ọdún yìí lọ́dún mi o. Ọdún yìí lọ́dún àwọn ọmọ mi. Ọdún yìí lọ́dún mi. This year is my year. My year of elevation. My year of greatness. Ay! Lakata lamakupata. Lo sonto leme santo yaba. Repetolia makurabate. Sindo yamatanda. Shadolia makuparusata. Jagada gadaga bakatagaba. Lekoriamakusotoleba. This year is my year. Ọdún yìí, ọdún yìí lọ́dún mi. Ah, ah, ọdún yìí lọ́dún mi. Ìwọ ayé mi gbọ́. This year is my year. My year of promotion. This year is your year. Your year of promotion. This year is your year. Your year of elevation. This year is your year of the greater things. This year is your year. Ní orúkọ Jésù. This year is your year. In the name of Jesus. Rakatayaba. Rakatayaba. Aili Masaida. Thank you, Madari. In Jesus' name we pray. Is anyone? I know it's possible. Oh, possible now. So it's not like I'm saying something like so unique like that. It's possible because I don't see you. Is anyone is in the car? Ta ló wà ní mọ́tò? Anyone? I'm like ohun tí mo rí ní dashboard mọ́tò.
Anyone that you are listening to me and you are in your car? Ǹjẹ́ ẹnìkan tó wà ní àdúrà yìí tó ń gbọ́ mi báyìí, nínú mọ́tò ló wà? Like odometer, like the dashboard car, mọ́tò, I'm seeing dashboard. Hallelujah. Not the car itself, me, no. I'm don't me rí car o, but mo odometer car mo wò. Ìjẹ́ ẹnìkan wà ní mọ́tò? Ẹ pé ní mọ́tò ló wà. Hallelujah. Praise the Lord. Okay. I pray, let the hand of the Lord touch your life right now. Olúwa, ohun tó fẹ́ ṣe inú ayé ẹni ṣe kankan. Lórúkọ Jésù, ohun tó fẹ́ ṣe, Olúwa ṣe kankan. Májẹ̀mú ìpinnu that change life, that change story rest upon your life. A covenant that change story, that change life, that transform life, let it rest upon your life. Whatever today that you have been lifted to carry, let heaven begin to carry it for you. Ohun àgbétì ó kúrò nínú ayé rẹ. Part away from your life. Part away from our life. In the name of Jesus. Today, let grace rest on you. Let the Spirit of God lift you up. Thank you, good God. In Jesus' name, our Lord, we pray. Amen. Also, this person, I don't know your name. I'm looking at your name now. I don't know why, because I'm looking at your name and I in front of me like this. I told you, it's not like sweetie. I mean, maybe that will be your name, but that's what I was just trying. It was like in front of me like this, that name. Yes, but I don't know. I'm trying to just look at what's going on. So what's for this? I'm still trying to pick it up. I'm trying to pick something up. Hallelujah. This that one. I just know that in front of me like this. But I'm trying to pick it up. What is it for? Hallelujah. What is it? What is it for? Kí ló wà fún? I'm trying to why I'm that name in front of me. So, hallelujah. Oh, thank you, Jesus. Hallelujah. I don't know. I think it's probably Yorùbá. Olúwa yóò mú ohun tó wà wájú rẹ̀. Olúwa yóò mú kúrò. Ohun tó wà níwájú èèyàn tó dàbí ìdààmú, Olúwa yóò mú kúrò. The Lord will take it away. Ohun tó dúró síwájú èèyàn before you tí yóò jẹ́ kọ́kàn, Olúwa yóò mú kúrò. Ohun tó wà níwájú èèyàn, I don't know that mímá tó jẹ́. Whatever thing that is before you, Olúwa yóò mú kúrò. Olúwa yóò mú kúrò. Olúwa yóò fún ọ ní ìsinmi rẹ. Say that amen. Olúwa yóò mú kúrò. Ohun tó dúró síwájú ẹni, Olúwa yóò mú kúrò. Olúwa yóò fún ọ ní ìsinmi. Olúwa Ọlọ́run Ísírẹ́lì yóò mú kúrò, yóò fún ọ ní ìsinmi rẹ. Olúwa yóò fún ọ ní ìsinmi rẹ. Olúwa yóò fún ọ ní ìsinmi rẹ. Gbogbo ènìyàn, Olúwa yóò fi ìtura fún ọ. Ìwọ téèyàn bá mú mi, ọkàn yẹn máa ń balẹ̀ ni. When you drink, God, téèyàn bá ti mú mi, ọkàn yẹn á balẹ̀. You have rest. As of today, Olúwa kó fún ẹ lómi ìtura mu. Ẹ ṣàmín dáadáa. Say that amen. Tí yẹn bá mú mi, ọkàn máa ń balẹ̀ ni. Omi máa ń tán òǹgbẹ ni. Kó Olúwa kó fún ọ lómi ìyè mu. Ọkàn yẹn kó balẹ̀. You will not be troubled. You will not be troubled. O ò ní dààmú mọ́. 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 No more, no more struggle. No more disappointment in your life. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ayé yín. You will not be put to shame. The Lord will give that blessing to you. You have lifted up your voice before the Lord. The Lord will open doors for you. Ó ti gbé ohùn rẹ sókè sí Ọlọ́run. Ọ̀nà là fún. Doors open for you.
O ti gbé ohùn rẹ sókè sí Ọlọ́run, ilẹ̀kùn ṣí fún ọ. O ti gbé ohùn rẹ sókè sí Ọlọ́run, àdúrà rẹ gbà. In the name of Jesus. No more delay in your life. No more deny of your dreams for greater things. No more deny. Every power in the air, gbogbo ẹ̀mí kẹ́mìí ní òfurufú. Every power in your surrounding, gbogbo ẹ̀mí kẹ́mìí ní àyíká. Every power in the atmosphere, èyí tó wà ní àgbègbè gbogbo, in your life that not allow your request to come. Èyí tí ò gba ìbéèrè lẹ ní ààyè láti wá. Danayama kò ṣàtàyàmà ìkórè abakapa. The Lord rebuke you. Olúwa bọ̀ wí in the name of Jesus Christ of Nazareth. Your blessing will come. You will receive it. Ire rẹ yóò wá. Wàá gbáre yẹn o. Wàá gbáre yẹn o. All that you needed, ohun tó nílò for that prayer to be answered, let it come to you. All that you needed, gbogbo tá a nílò for our prayer to be answered, it will come to you. All that you needed in every area of life, physically, spiritually, all that is needed in your life shall surely supply. Man, ikatayaba, repetokabe, in the name of Jesus. Gbogbo tó nílò láti kí àdúrà rẹ wá sí ìmúṣẹ. Lórúkọ Jésù, ọ̀run gbé wá fún ọ, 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 ọ̀run gbé wá fún ọ. Ọ̀run fà yín lọ́wọ́ sókè. Ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere. Go and prosper, go and prosper. Ayi masaida, ayi masaida, ayi masaida, koli masaida. Thank you, my daddy. No more cry. Gbogbo agbára tó fi ayé rẹ ṣe eré, gbogbo agbára tó fi ayé èèyàn ṣe ère, ère yẹn ń sunkún, ère image, the image, ère ń sunkún, ère ó ń sunkún, ère like a calf image, ère yẹn ó ń sunkún. Lórúkọ Jésù, gbogbo agbára tó fi ayé tiẹ̀ ṣe ère, lórúkọ Jésù, is over. In the name of Jesus, you will not cry. Ibi táyé fi ẹ́ sí, òkú òǹbẹ̀. Ohun táyé sọ ẹ́ dà, òkú òǹbẹ̀. Lórúkọ Jésù, you out of that place. Ilé àbákọ́rí masaya ìdí àndá ohun táyé fi ọ́ gbẹ́, lórúkọ Jésù, ọ̀run bàjẹ́ lónìí, because you are created in the image of God, in the likeness of Jehovah God, to produce, to multiply, to reign, to have dominion. In the name of ohun táyé fi ìwọ gbẹ́, tó fi ayé ọmọ rẹ gbẹ́, lórúkọ Jésù, you are out of it. Ojúkójú ò ní wù ọ́ mọ́ ní orúkọ Jésù. Ojú rẹ ni kó máa wù ọ́. Ojúkójú ò ní wù ọmọ rẹ mọ́. Ojú rẹ ni kó máa wù ọ́. Ẹ lọ ṣe rere o, ẹ lọ ṣe rere o. Ìkà pàtàyàdà. The Lord open doors for you ní orúkọ Jésù. The Lord open doors for your life in the name of Jesus. Olúwa pa ọ́ lẹ́rìn ayọ̀. Thank you, my Father. Olúwa pa ọ́ lẹ́rìn ayọ̀. You are your children, you are blessed. Ẹ̀yin àtàwọn ọmọ yẹn gba ìbùkún. You and your family, you are blessed. Ẹ̀yin àti ilé yẹn gba ìbùkún. Go in this blessing of God. Ẹ lọ nínú ire Ọlọ́run yìí o, and return with a great testimony. In Jesus' name, our Lord, we pray. Amen. The Lord will turn your wilderness into a standing water and your ground into a water springs. Olúwa yí ìgbà padà fún ọ. He will turn things around for you. In the name of Jesus. You have sown in tears. Today begin to reap in joy. Lórúkọ Jésù, ọjọ́ ayọ̀ rẹ dé. Ọjọ́ ẹkún rẹ parí. Say that amen. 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 Mo pa ní àṣẹ ni ní orúkọ Jésù ti Násárẹ́tì. Bẹ́ẹ̀ ni kó sì rí fún ayé rẹ kí ìpín rẹ dàpọ̀ mọ́. I speak by authority of the Lord. Your years of suffering, your years of struggle is over. Say that amen. Mo pa ní àṣẹ ni nípa agbára májẹ̀mú àti ọ̀rọ̀ rẹ̀, nípa agbára tí ń bẹ ní orúkọ Jésù. Ìlì àníyàn máa wó padà. Your years of weeping, your years of struggle is over, is over, is over. By the authority of God, is over. Ó ti parí, ó ti parí, ó ti parí. You live a new life. Hey, you live a new life. You live a new life. Bẹ̀sí pé ayé ọ̀tun, bẹ̀sí pé ayé ọ̀tun, bẹ̀sí pé ayé ọ̀tun ní gbogbo ọ̀nà, bẹ̀sí gbé ayé ọ̀tun lẹ́nu iṣẹ́ rẹ̀, bẹ̀sí gbé ayé ọ̀tun ní orúkọ Jésù. Begin to live a new life.
Have a new life as of today. Have a new life. Let your children begin to have a new life. Your marriage have a new life. Your children have a new life. Thank you, my good God. Wàá pa ìtàn tuntun ní orúkọ Jésù. Wàá pa ìtàn tuntun nípa agbára májẹ̀mú tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. You will share a great story, a good story, a wonderful story. O ò ní sunkún mọ́, o ò ní banújẹ́ mọ́. Ohun tó sọ yìí kó bẹ̀ sí ṣẹlẹ̀. All that you are asking before the Lord, let it begin to see it now, physically, physically. Lójúkojú kó bẹ̀ ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Begin to see physically, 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 physically. Ìpàpàpàtàkàpà, physically manifestation. Rikatakapa, ripatoka. Ohun tó béèrè yìí nínú àdúrà yìí, let it begin to happen, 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 happen. Ayi makali ma sírò bakoya. Let it begin to happen. Kó ẹ ní orúkọ Jésù bẹ̀rẹ̀ sí lálà ìṣẹ́gun. Ó ní àgbàtí Olúwa dá ìkó sọ́nà tí ó ní padà. Àwa dàbí ẹni ńlá. Wọ́n dàbí ẹni tó lálàá ní Bíbélì gbé. We are like them that dreams. Ṣé ibi náà fún ní mọ́tò yẹn? Ṣé ibi náà mo kọ́lé yìí? Àbí báwo ni báyìí? Is it me? Mi màá ní kíní yẹn mọ́, kò ṣe mí mọ́. Àbí báwo ni báyìí? Àbí mò ń lálàá ni? Ṣé mi ni mo rọ́kọ gbà tó bá rọ́kọ àti lẹ́gbẹ̀ẹ́? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀. Ṣé mi náà mo bímọ? Ọdún táyé sọ pé ò lè bímọ láyé, tó ti tọ́jú wọn kan ti rọra ẹ pé à tí mo á lè bímọ mọ́ báyìí. Ẹ o tó o pé àbí kí n lọ ṣàlọ́ wá kan adopt. Ẹ ìwọ náà wá rí tó wá, o máa rí ẹni tó bímọ. You have someone that will have a child. Ìwọ náà lọ́mọ tó bí fún ó dà kó adopt náà, no problem with it. Ìwọ náà wá dẹ pé látara rẹ ìṣẹ́gun dé. Ìwọ náà wá dẹ tó lọ́mọ. Ìwọ náà wọ́n ti sí ẹ máa rìn àjò, kò lè wálé mọ́, that you can't come back home. Bí tó máa gbé sí nìyẹn, gbégbé ìgbésókun ni ẹ pé bẹ́ẹ̀ ni wá dé tó ká èmi náà máa wálé o. Òun kánjú bọ̀ ní àbáwo? I'm just coming. Ẹgbẹ́ ìrùn o tún ní agbára àṣẹ láti sọ pé mo tún máa padà, pé bá ti wálé báyìí, mo jókòó jẹ́ nìyẹn. Nítorí ohun tó wù ọ́ nìyẹn. Ó ní àwa dàbí ẹni tí ń lálàá. Ṣé mi náà ní? Ó nígbà tí Olúwa dá ìkólọ Síónì padà, we are like them that dream. Lórúkọ Jésù, kò rí bẹ́ẹ̀. Nípa agbára àṣẹ Ọlọ́run, nípa agbára májẹ̀mú, lórúkọ Jésù, kò rí bẹ́ẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀ kí àwọn èèyàn lè mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ìwòsàn yẹn kó dé, kó rọ́mọ gbẹ́jọ́, ọlá ayọ̀ kó sọ́nù rẹ̀ lórúkọ Jésù. Be fruitful, no more barrenness. Thank you, my Father. In Jesus' name, our King, we pray. Amen. See that? Amen. Amen. See that? Amen. Amen. See that? Amen. Ojú ò ní tì ọ́. You will not be put to shame. Màá tún sọ lẹ́ẹ̀kan sí. I'm not saying that, is what is telling me I should say to you. Ojú ò ní tì ọ́. Ah, pastor, wọ́n máa ti sọ pé kí n lọ ṣe kí nìyẹn. Gbọ́, Olúwa ní kí n sọ fún ọ pé ó ní ojú ò ní tì ọ́. Èmi àwọn bó ṣe máa ṣe ní kò ayé mi o. Ṣùgbọ́n ní kí n sọ fún ọ pé ojú, you will not be put to shame. Pé ojú ò ní tì ọ́. Ó sì mọ̀ pé ẹni tó sọ̀rọ̀ bó ṣe máa dótọ̀ rẹ̀ rè. Ẹ pé Olúwa ló sọ ọ́. Ah, bẹ́ẹ̀ ni, á dòtí sọ wà pé àbá lótìtọ́ ojú ò tì mí. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Ó ti sọ bẹ́ẹ̀, ó lójú ò ní tì ọ́. Ọ̀rọ̀ Ọlọ́run náà confirm pé you will not be put to shame. Ó ní kí n tí wá sọ fún ọ pé ojú ò ní tì ọ́. Jésù ló wí pé tèmi ti dayọ̀ o. Jésù ló wí pé tèmi ti dayọ̀ o. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́ nínú ayé ìbejì. Jésù ló wí pé tèmi ti dayọ̀ o. Bàbá Jésù ló wí pé tèmi ti dayọ̀ o. Mo mú lé ọ lọ́wọ́. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́. Lift your voice and give him praise. Lift your voice and give him praise. Lift your voice and give him praise. Lift your voice and give him praise.
Lift your voice and give him praise. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára yìí. Èyí tó sọ̀rọ̀ ẹ dayọ̀. Thank you, my Father. In Jesus' name, our Lord, we pray. Amen. Amen. I cover that water by the blood of Jesus. I say to that water that be healing, that be deliverance, that be healing. In Jesus' name, our Lord, we pray. Father, let there be testimony this year for people that trust in you for the fruit of the womb. Olúwa, jẹ́ kí ẹ̀rí ṣẹlẹ̀ fún àwọn tó ń gbẹ́kẹ̀lé ọ láti bímọ. All the one that you are praying for. Kí Ọlọ́run yà wọ́n lẹ́nu ọdún yìí o. And you are trusting God for husband. Báwo mo ṣe wá fẹ́ bímọ láì sọ ọkọ rẹ kó wá, aya rẹ kó wá, kó locate ẹ̀. In Jesus' name, our Lord, we pray. O ní ṣaláì ní owó, Ọlọ́run kò fi ìbùkún owó fún ọ. In Jesus' name we pray. Amen. Say thank you, Jesus. Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ fún mi pé thank you, Jesus. Ẹ sọ pé thank you, Jesus. Mo ní kẹ́ sọ fún pé thank you, Jesus. Say to him, thank you, Jesus. Sọ fún. Ẹ sọ fún pé thank you, Jesus. Sọ fún pé thank you, Jesus. Sọ fún, bá sọ̀rọ̀, sọ fún, ẹ sọ fún. Ẹ sọ fún pé thank you, Jesus. Hallelujah. Thank you, Jesus. In Jesus' name we pray. Amen. Amen. Bear put in mind that the prayer continued by God's grace. I told us, like, the prayer continue every day, normal our section by God's grace. But the prayer also continue with the partner. I think automatically partner. And everybody is invited. I'm now calling everyone now. But I will do my normal section in the morning, regular, if there's grace for that. But also there's still prayer continuing to me. But our 21 days of fasting is finished. It's okay. You can begin to work if you want. Work, work, work. But now I'm calling you now. It's finished. It's okay. The grace is sufficient for everybody. But there's a prayer that also begins as on tomorrow again. But that prayer is not online. It's on Zoom. It's on Zoom and on the phone. I open the phone line and I open the Zoom. And I mean, you can download Showers of Blessing. You can listen to it through Showers of Blessing. But yes. But it's on Zoom and it's on my own time, not your time. That's the difference. It's going to be, sometimes I keep to time is 3, I have to follow the time. Oh, but it's my time. My time, that means you have to be ready just for a few days, but it's on my own time. Like, it's on my own time. Like, but I will announce the time. Okay, meet me 1. I will pray. I was okay, meet me tonight. It's night. No. Meet me by 2. But it has to be on Zoom. And remember, if I don't tell you on Zoom, you'll not be there. That's why I say get on Zoom. And the best thing to get to know that is the time. I wish I could have to get a group list to send over. But those people on partner already, so they can easily have the message. I wish I could. Or if you text me, I will. You already know the Zoom link. I've sent the link already. You have the link. You can download Showers of Blessing, and also you can be on the phone. But I will mention it. I was okay. I will try to do that just to be of help. That okay, whether in the evening, whether in the afternoon, whether by 4, 5, but at my own time. So and also for run for a few days. And also remember, fasting also is in it. And those that will come on that prayer, you need to be, if I open the line, like no back talk. No back talk. Like somebody is talking. Be, ah, no, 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 no back talk. That means on that Zoom, like sometimes I probably open, I want to hear you pray. Hallelujah. The Lord you are God. But normally we're going to have normal section in the morning, and but the rest, other section begins tomorrow. The Lord, and oh yeah, not you. Thank you, Jesus. And tomorrow, I told us like whatever that you can keep for a little time in your body, whether you want that Bẹ́ẹ̀ ìwọ tó máa ń dé beret sórí ni, it's okay with your beret. Ìwọ tó pé o ní ring ni, tó pé ring yẹn wà lọ́wọ́ ẹ̀, o kì í yọ, it's okay. Or earring or chain, whatever thing or clothes you put on. I want to pray tomorrow. I'll pray tomorrow upon it and you put it on. Hallelujah. I don't know when tó lọ́wọ́ fi ṣe ní ayé mi ọmọ. I don't know. But tomorrow, whatever thing that you think that is that will stay with your body, tó máa dúró sára rẹ ni o. Hallelujah. So I don't know what it is, èmi ò mọ̀. So that's up to everybody. It's up to you. But we decree the blessing of God. Hallelujah. All right. That's Joe, I think. Where the Joe náà did I don't know. Praise the Lord. Whatever thing that will be in your body, like always going to be in your body. Let your Praise the Lord. The Lord will put his mark upon your life. Ikú á rí ẹ sá o. Ikú á rí ọ sá. Àrùn á rí ọ sá o. Ibi tó wá wà, àmì Ọlọ́run yóò wà lára rẹ. Àmì máa fọwọ́ kàn, Ọlọ́run yóò fi sí ọ lára. And that's the purpose of it. Àmì máa fọwọ́ kàn, Ọlọ́run yóò fi sí ọ lára. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Thank you for being here. God bless you. See you later on in tonight. Bye bye. At midnight. Bye bye.